Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ire ayọ̀ ló fi rán mi wá. Ire ayọ̀ ló fi rán mi o. Ire ńlá ló fi rán mi wá. Ire ayọ̀ ló fi rán mi o. Bẹ̀rí mi lọ́nà, ẹ pè mí. Bẹ́ wá mi délé, ẹ pè mí. Yes. Anyone I touch, if you touch me, anyone I see, if you see me, yes. Gbàtẹ́sùdé, ó lóun máa lé mi jáde. Àló tún lérí, ó fẹ́ ti bí ọmọ mú mi. Ìyẹn tún kéré, iṣẹ́ ọkọ mi dàrú fi rán mi wá. Ire ayọ̀ ló fi rán mi. Bẹ̀rí mi lọ́nà, ẹ pè mí. Bẹ́ wá mi délé, ẹ pè mí. Yes. Anyone I touch, if you touch me, anyone I see, if you see me, yes. Gbàtẹ́sùdé, ó lóun máa lé mi jáde. Àló tún lérí, ó fẹ́ ti bí ọmọ mú mi. Ìyẹn tún kéré, iṣẹ́ ọkọ mi dàrú. Ire ayọ̀ ló fi rán mi wá. Ire ayọ̀ ló fi rán mi o. Ire ńlá ló fi rán mi wá. Ire ayọ̀ ló fi rán mi o. Bẹ̀rí mi lọ́nà, ẹ pè mí. Bẹ́ wá mi délé, ẹ pè mí. Yes. Anyone I touch, if you touch me, anyone I see, if you see me, yes. Gbàtẹ́sùdé, ó lóun máa lé mi jáde. Àló tún lérí, ó fẹ́ ti bí ọmọ mú mi. Ìyẹn tún kéré, iṣẹ́ ọkọ mi dàrú.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.